Kilarigbo Live TV.
Ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run. Ọlọ́run aláwùrà bí, dákun mọ́ padà, dákun mọ́ padà lẹ́yìn gbogbo wa. Ìjọba ewé rẹ̀ mú bàbá láti àgbà. Ìbà mi lọ́wọ́ bàbá mi, omi wù mí náà mọ́ láwọn rírọ̀ ti sọ̀nà. Ẹlẹ́sẹ̀ mo rí bàbá mi ọ̀ràngún léla ọmọ òkú èkọ́lá. Ìbọnà tọ̀nà ọ̀nà pọ́n ọ̀nà ṣéwọ̀ ọ̀rọ̀ kọ̀ wọ́jà ìbọnà tí mo tọ̀ kí n tó débi o. Ìbá gbogbo eléré orí ìtàgé pátápátá, ṣé kí n máa wí lọ kò sí nǹkan bí o bẹ́ owó dá rẹ̀ mú bàbá láti àgbà. Ìbà rẹ̀ mọ́ ọmọ Adébáyọ̀ tèmi, ṣé kí n máa wí lọ. Ẹlẹ́sẹ̀ wo dé ahẹ́rẹ́ ni mi ọmọ yẹ kó yẹ pọ̀ gẹ̀dẹ̀ mọ́ yẹ́dò yẹ́dò. Òréré ilé ọmọ yẹ̀lú yẹ̀lú, ṣé mo tún dé o. Mo dé lónìí, ẹ̀ wá wòran mi léṣe àjíbọ̀rọ̀ gbàjà. Ẹrù òpọ̀ níjọ́rẹ́ ní sọ mi. Wàlà ìbẹ̀rù bá pọ̀ tán ilẹ̀ yóò sọ ni jòbé ewúrẹ́ rẹ̀ mú ti dẹrù tọ́pọ̀ tí jẹ́ káyà. Àbí mo kí ọkú kalẹ̀ níbẹ̀ o. Ilé kọ́sẹ́lẹ̀ ń bẹ lálàáfíà ara. Agbìn yọ lọ mo ní jẹ́ kọ́ kánjú kú. Ikú ò ní pọ̀ ní rèwerèwe ọkú alátìlẹ́yìn gbogbo wa. Ẹ ṣé àdúpẹ́ gidi. Kò ní jẹ́ kọ́ pẹ́ bí mọ́ ti pẹ́ láyé. Wàá gbó bí olúgbogbo ti gbó, wàá gbó bí olúgbògbò ti gbò, wàá gbó bí àgbà kan àgbà kan tó fọmọ owó sóde ọ̀rọ̀ owó yọ títí owó dọ̀gbìnì. Kò sí bọ́ ṣe lè pẹ́ láyé tó. Mo náà ní mọ̀ sàré ọmọ kó tó ní pọ́ lọ. Ágbìn ọlọ́mọ ní jẹ́ kó kánjú kú. Àgbìn ó ṣe, mo dúpẹ́ ọkú wá láti lẹ́yìn wá. Ọṣẹ adúpẹ́ gan ni, adúpẹ́ lọ́wọ́ ẹ̀ bàbá wa ni. Mo wá dúpẹ́ lọ́wọ́ rẹ̀ mú. Bàbá tó ní àrẹ̀ mú ọkú kalẹ̀ níbẹ̀ mo rí ọ. Gbọ́dọ̀ mo ní sórí kì í bàbá rẹ̀ gan. Ọ̀rẹ́ mi àrẹ̀ mú mi kan rẹ́rìn ní jẹ́ bàbá Túndé. Jọ́ lè rántí orí kì í bàbá rẹ̀. Ọmọ wọn níjẹ̀bú. Ọmọ Àwùjalẹ̀ níjẹ̀bú ni ọ́. Ọ̀kàrẹ̀ láyé ọmọ afíjú Ìjẹ̀bú tí fọkọ rẹ̀ ìjà pinna. Bó bá wù Jẹ̀bú àwọn ní ẹ̀ ní wíníwíní. Ọmọ pé bó bá wù Jẹ̀bú àwọn ní ẹ̀ ní wíní. Bó bá wù Jẹ̀bú afẹ́ni rẹ̀ yòókù sọdún àgẹ̀mọ̀ bàbá wọn lọ́mọ alágẹ̀mọ̀ àbí ìjó wíní. Ọmọ àdúrún má dé o. Lẹ́ẹ̀ma dúró mọ́sù pẹ̀lú ìyẹ̀jẹ̀ bàbá yín lọ́mọ aládìyẹ ògùngùn mọ̀gà. Èyí tí bẹ̀yẹn ìyẹ́ bí awó kẹ̀ǹgbìn kẹ̀ǹgbìn ọmọ adìyẹ gorókùn ọ̀pọ̀ lélẹ̀ òròkùn ara òrò adìyẹ. Ọmọ òun ṣe ni ọ̀yọ̀yọ̀ yọ̀ ọ̀yọ̀yọ̀ mọ́yọ̀mọ́ bàbá yín ní tí ṣe ni ò lè pa ní iṣu mẹ́fà ń sun Ìjẹ̀bú. Èjì jíjẹ, èjì ta ìjẹ. Olóòṣà tí bàbá yín fi méjì tó kù bọ̀. Òòṣà tí ò lẹ́yìn ni wọ́n fi méjì tó kù bọ̀ yẹn lọ́dún àgẹ̀mọ́ Ìjẹ̀bú ọmọ èrè ni wà. Ńlẹ́ ọmọ àfíjú Ìjẹ̀bú tí fọkọ̀ ẹ̀já pinna. Ọmọ ọ̀rí Ìjẹ̀bú tí náwó dọ́là kóyìnbó tó kówó dé. Ìgbà òyìnbó dé lọ́wọ́ ọ̀hún pọ̀ sí ọmọ abigi owó sọdọ́kọ bí ẹ̀wẹ̀lẹ̀ ni wọ́n fi pé ìtọ́ Ìjẹ̀bú owó, kẹ̀lẹ̀bẹ̀ Ìjẹ̀bú owó, ìgbẹ́ Ìjẹ̀bú owó, ìtọ̀ Ìjẹ̀bú owó, ẹ̀rín Ìjẹ̀bú owó, ìbínú Ìjẹ̀bú owó, ọ̀tún Ìjẹ̀bú owó, òsì Ìjẹ̀bú owó, wájú Ìjẹ̀bú owó, ẹ̀yìn Ìjẹ̀bú owó, kékeré Ìjẹ̀bú owó, àgbà Ìjẹ̀bú owó, dúdú Ìjẹ̀bú owó, pupa Ìjẹ̀bú owó, tẹ́rẹ́ Ìjẹ̀bú owó, bàǹkù Ìjẹ̀bú owó, ọ̀tún Ìjẹ̀bú owó, òsì Ìjẹ̀bú owó, ìdúró Ìjẹ̀bú owó, ìjókòó Ìjẹ̀bú owó, ìbẹ̀rẹ̀ Ìjẹ̀bú owó, ẹ̀rín Ìjẹ̀bú owó, ìbínú Ìjẹ̀bú owó, kíní Ìjẹ̀bú owó, ẹ̀lẹ̀ Ìjẹ̀bú owó. Tọwọ́tọwọ́ ní Ìjẹ̀bú jí, tọwọ́tọwọ́ ní Ìjẹ̀bú sùn.
Orúkọ tèmi ni Aláṣẹ Ahmed Adéwálé. Èmi ni àkọ́kọ́ chairman TAMPAN ní Lagos Mainland. Ní èsì, èmi ni apolongo ẹgbẹ́ tí a mọ̀ sí publicity and research secretary fún odidi Lagos State. Lọ́wọ́lọ́wọ́, èmi ni akọ̀wé àgbà fún gbogbo ẹgbẹ́ TAMPAN náà nílùú Èkó. Ẹ ẹ wẹ́ ká má dènà pẹ́nu, ohun tí ó ṣẹlẹ̀ lénìí kò tí ì ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ ìtàgé wa rí, nítorí wípé lóòótọ́ àwọn aṣíwájú wa, àwọn bàbá wa, wọ́n ti ń ro kínní pé ó máa wáyé ńjọ́ kan, ṣùgbọ́n Ọlọ́run kádàrá pé àsìkò yẹn ò tí ì tó. Ní àsìkò tí a wá wà yìí, ní àsìkò ọ̀gá wa Aṣíwájú Abọ́lájí Amúsàn, Ọ̀gá Latin, tó jẹ́ ààrẹ wa, tó jẹ́ president wa, àsìkò ẹ̀ ní eléyìí wá wá sí ìmúṣẹ tí a wá ń ṣe foundation fún gbogbo àwọn elders láti ṣe ìkówójọ, nítorí wípé kò ń àwa náà kí àwọn members wa kó máa tọrọ owó lórí social media. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé eléyìí tá a gbé kalẹ̀ yìí, ó jẹ́ ojúṣe ńlá àti ìwúrí ńlá fún ẹgbẹ́ wa láti tọ́jú àwọn àgbàlagbà tó ń lọ bí 200, láti insure wọn àti kí health management scheme wọn kó lè máa lọ déédéé. So ìwúrí ńlá ló jẹ́ fún wa. In fact, kò ṣẹlẹ̀ rí. Inú wa ń dùn lọ́tún, ó ń dùn lósì ni. Well, advice àbí ìmọ̀ràn tí mo fẹ́ fún àwọn èèyàn wa tí wọn ò tí ì ṣe ẹgbẹ́, ó dà kéèyàn ṣe ẹgbẹ́. Àǹfààní ẹgbẹ́ pọ̀ gan o, àǹfààní ẹgbẹ́ pọ̀ gan o. À ń lọ́wọ́lọ́wọ́ yìí, ẹni tó ń ṣe ẹgbẹ́ TAMPAN, kò séyìí tó bá ń ṣe ẹgbẹ́ TAMPAN dáadáa bó ṣe yẹ kó ṣe, kò séyìí tí ò rí èrè TAMPAN jẹ o. Mò ń jèrè TAMPAN o. Kò dẹ̀ sẹ́ni tó súnmọ́ mi tó ń ṣe ẹgbẹ́ dáadáa náà tí ò jèrè TAMPAN. So advice mo máa ń fún wa ni pé ẹ jẹ́ ká ṣe ẹgbẹ́ bó ṣe yẹ ká ṣe, ká dẹ̀ má ṣe àbòsí pẹ̀lú ẹgbẹ́ náà, ká mú ní òkúnkúndùn. Torí ìdí èyí, Ọlọ́run á jẹ́ kí a jèrè iṣẹ́ wa o. God bless you, sir. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run nítorí pé yiniyini kẹ́ni lè ṣèmí. A dúpẹ́ lọ́wọ́ ìjọba Sanwó-Olú, níwọ̀nba etí agbára ẹ̀ náà ká, ó ń dá sí ọ̀rọ̀ iṣẹ́ eré orí ìtàgé wa látara àwọn loan àti grant tó ń fún àwọn èèyàn, bó tilẹ̀ jẹ́ pé kò tí ì kárí. Láti ń gbàdúrà pé Ọlọ́run jẹ́ kó kárí, kó má da owó ẹ̀ dúró. Ọlọ́run á gbàdúrà wa. Orúkọ tèmi lẹ́ẹ̀kan sí ni Aláṣẹ Ahmed Adéwálé, Olúọmọ of TAMPAN. Kò ń ṣe by mouth o, mo gba certificate ẹ̀, mo dẹ̀ gba award ẹ̀ ní Olúọmọ of TAMPAN. Bẹ́ẹ̀ ni, God bless you.
Thank you. Ẹ̀gbọ́n mi wá jókòó. Well, nígbà tá a pè Dr. Ọmọlọ́lá Ọlájíbíkẹ́, nígbà tá a pè wọ́n pé this occasion today is as important as anything, ṣùgbọ́n rírò ní tènìyàn, ṣiṣẹ́ tọ́lọ́run. She placed a call to the deputy president that don't worry, I am going to be represented and I'm going to be represented very, very well. Am I communicating, sir? Òyìnbó ńlá náà fi dá mi lọ́nà. You are right, my brother. Thank you so much, sir. God bless you. Dr. Ọmọlọ́lá Ọlájíbíkẹ́.
That despite the fact that her passion was originally for orphans, children without father and mothers. You know, when a child is not having father or mother, a lot of suffering is exposed to. Is the one is taking care, special interest on that. But yet, he said, but for these elderly ones who have been entertaining us for years, And for a community to be put in place to promote their welfare, I have to develop passion for that too. And so she said she's going to give a support of ₦3 million to support this institution. I know she's going to get back to the committee at the right point.
Thank you so much, sir. Thank you, doctor. God bless you, sir. Ẹ ṣé àdúpẹ́ o. Thank you, sir.
Ẹ̀yin aráalé nílé lóko, orúkọ mi ni Tóyọ̀sí Adésànyà, òṣèré orí ìtàgé, the National Social Director of TAMPAN. Yeah, à ń ṣe TAMPAN Welfare Foundation. A fi ń coordinate àwọn àgbàlagbà wa tó bá yà wá náà ń bọ̀ nípò wọn. We need to take absolute care of them. Àní ṣòfò ara, àní ṣòfò ẹ̀mí. Kódà wọ́n máa insure life àwọn kan. Lábẹ́ ìjọba àpapọ̀, ọ̀gá wa Ọ̀túnba Bọ́lájí Amúsàn pẹ̀lú deputy president wa tí wọ́n jẹ́ chairperson TAMPAN Welfare Foundation, tèmi náà jẹ́ social director, àti àwọn èèyàn jàǹkànjàǹkàn tí a jọ gbé ètò yìí kalẹ̀. Nǹkan ta ní fún wọn ni pé ẹni tí ò bá lẹ́gbẹ́ láyé kò lè lẹ́gbẹ́ lọ́run. Kán darapọ̀ mọ́ wa, kì í pàwa náà ń ṣeré àbá àníṣe tá à ń ṣe. À ń ṣe gbogbo ẹ̀ kí gbogbo ẹ̀ lè dáa ní á sì dáa, a sì ní regret. Ọmọdé ló ń dàgbà, àgbà ló máa darúgbó. Nǹkan mi náà sì ní Tóyọ̀sí Adésànyà, ọmọ yín yẹn, ó funny, ó mọ̀ heart, ó gbọ́ Yorùbá, ó gbọ́ òyìnbó, ó kàwé, ó lè ṣara oko, ó tún ṣe kẹlẹ́gbẹ́mẹgbẹ́, ápùn ṣẹlẹ̀, ó tún ń kọrin. Ah, ah, okay. Kílárígbọ́ TV ni o, àwa máa ń endorse ẹ̀ nígbà gbogbo. Ẹ máa gbọ́, ẹ máa wá wà ní cable, a wà níbi oríṣiríṣi. Ẹ subscribe Kílárígbọ́ TV, ẹ happen ó ti lọ.
Bọ́lájí Amúsàn lórúkọ mi, TAMPAN president. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lénìí wípé èròǹgbà wa, Ọlọ́run fi àṣẹ sí nípa ṣíṣe ọ̀nà tí a lè gbà máa tọ́jú àwọn àgbàlagbà wa, máa tọ́jú àwọn arúgbó wa nípa lílaunch TAMPAN Welfare Foundation. Ọlọ́run ọba ó ṣe ní mímúṣẹ lónìí. Ìbẹ̀rẹ̀ lélẹ́yìí, a máa máa ṣe káàkiri títí títí tí ni, torí pé àwọn èrò pọ̀ lọ́rùn wa. Àmọ́dẹ̀gbà wípé gbogbo àwọn tó ti ràn wá lọ́wọ́ káàkiri àgbáyé, ìbáàjẹ́ lórí social media ni o, ìbáàjẹ́ Amẹ́ríkà ni wọ́n wà ní o, ìbáàjẹ́ London ni wọ́n wà ní, anywhere tí wọ́n bá wà, gbogbo ẹ̀ tọ́lọ́ fi ṣe olùrànlọ́wọ́ fún wa, ikú ò ní pa wọ́n, owó ò ní tán lọ́wọ́ wọn. A ti bẹ̀rẹ̀ lónìí, alágbára Ọlọ́run kò ní takú síbẹ̀. Kákan sowọ́pọ̀, kóníkálukú ṣe ojúṣe ẹ̀ tó yẹ kó ṣe nínú ẹgbẹ́. Lágbára Ọlọ́run ọba, àní fàìsàn ló gbà. Wọ́n ṣe máa support wa, but wọn ò tí support wa.
Gentlemen, ẹ káàsán, a dẹ̀ kú oríire òní. I don't know, I don't feel comfortable announcing figures, but definitely I will support in reasonable amounts. Of course, six figures, of course, I will do that. Six figures. Sorry? Then I will also see how we can as well support, since I'm into properties, our companies are into properties, how we can make properties affordable for our elder and our father. Báwo ló ṣe lè ṣe kí ni, báwo lòun náà ṣe lè di onílé lórí? Ilé wọn bẹ́ẹ̀ tó ti kọ́lé náà, tí ilé yẹn ò wà well branded, we will see to it to make sure that at least they have a better place to put their head. Thank you very much.
I will not announce it. But I can assure you, pẹ̀lú tí dókítà fún wa àti tí dókítà tó fún wa, dókítà náà méjèèjì, Doctor ọ̀tọ̀ọ̀tọ̀ ni. I can assure you, sir and ma, the program is here, the foundation is here to stay. Thank you, sir. Then, secondly, sir, lórí ọ̀rọ̀ shelter, TAMPAN will be very, very glad to partner with your organization, your company, to make life more better for our members. So we be at your beck and call 24 hours a day. Just give us a call. Àjókòó, àwọn ọ̀tá lè gbégbà. Gbogbo aláàlá fẹ́ nílé lórí. So we work with you, sir. Thank you so very much, sir. Àgbẹ̀ tó kàwé tó bá sunkún lọ ilé ẹ̀wà rẹ̀ jáde. So passionate about humanity. Ṣùgbọ́n tó o bá rí, o ti ní problem. Wọ́n yóò ní lọ́yà, wọ́n ti ń ṣèyàn láti ilé. Òjò ní tí ò bẹ́ nìkan ṣọ̀tá. Kò ṣe pé àmọ́ èèyàn míì ta tó lè kó wá síbí. Ṣùgbọ́n àwọn tí wọ́n ní interest nínú tó ń ṣe wá. Ṣé a mọ̀ pé yóò bá ní olóògùn ló lè sọkọ àbíkú? Tábìkú bá fẹ́ jókòó abàkọ́ kò sí tó tó ṣe bí òun. Ààrẹ mú kò ní tán bẹ́ẹ̀ lágbára Ọlọ́run wa. A sọ pé Akànnì o gbọ́dọ̀ wá. Ṣùgbọ́n nǹkan yá bọ́ sí o. Torí ọ̀rọ̀ ikú, orí ọ̀rọ̀ yẹn. Bàbá ẹgbẹ́ foundation yìí ni. Bàbá ẹgbẹ́ foundation yìí ni engineer. Bàbá ẹgbẹ́ foundation yìí ni doctor. Just five of them. Bí yán ò bá pọ̀, iyán lé ní. Ọlọ́run á wà pẹ̀lú yín. Thank you so, so very much. Bàbá wa Adẹ́rùpọ̀kọ̀, ẹ máa bọ̀ sà. Bàbá wa Jìnàdù Ewele, ẹ máa bọ̀. Alhaji Adérẹlé, ẹ máa bọ̀. Thank you. Ẹ gbọ́ mi àfọ́tò pẹ̀lú ẹ̀. Thank you, sir. Ẹ má bínú pé mo dá ẹ láàmú.
Orúkọ mi ni Anthony Ọlátúndé Ògúndìmú, tí gbogbo èèyàn ń pè ní Àrà, the National Provost of TAMPAN globally. Nǹkan tó ń ṣẹlẹ̀ ni wípé à ń launch welfare fún àwọn elders wa ní inú ẹgbẹ́ wa, torí pé bí àwọn tó ní health challenges, àwọn àgbàlagbà tí wọ́n ti fẹ̀yìntì níbi iṣẹ́ yìí bá ṣe lè máa ràn wọ́n lọ́wọ́. Òun ni the exco of this association under the leadership of my global president, Ọ̀túnba Bọ́lájí Amúsàn, la gbé kalẹ̀ là ń ṣe ìfilọ́lẹ̀ ẹ̀ lónìí. Ọlọ́run dẹ̀ bá wa ṣe ó lárinrin. So gbogbo èèyàn ló péjú látòrí chairman BOT wa, Board of Trustee, Ọ̀túnba Adébáyọ̀ Salami, àtàwọn other BOTs àti gbogbo àwa executive, gbogbo wa la wà níbí. So a dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, everything ó lọ bó ṣe yẹ kó lọ. Kò tẹ̀ tí ìsẹ́ni tí ò darapọ̀ mọ́ wa. Gbogbo àgbàlagbà, gbogbo arúgbó tó wà nínú TAMPAN, gbogbo wọn ní ètò yìí wà fún. Gbogbo wọn láti reach from each local government to another local government throughout the world níbi tí TAMPAN wà. So ìyanu dẹ̀ máa ṣẹlẹ̀ láìpẹ́ lágbára Ọlọ́run. Orúkọ mi l'Anthony Ọlátúndé Ògúndìmú tí wọ́n ń pè ní Àràwà, the National Provost Marshal TAMPAN globally.
Orúkọ mi ni Alhaji Abdulateef Lọ́ládé Dẹ̀yìndé, tí mo jẹ́ National Liaison Officer tí mo represent Ogun State. A wà níbí lẹ́nìí láti wá ṣe launching of the Welfare Foundation fún TAMPAN ní Nàìjíríà. Focus TAMPAN láti ṣe irú foundation yìí ní láti ṣe ìrànlọ́wọ́ fún àwọn bàbá wa tí ẹ mọ̀ pé iṣẹ́ wa kò sí retirement benefit. So a dẹ̀ gbọ́dọ̀, tí a bá rí retirement benefit lọ́dọ̀ ìjọba, a sáà ti gbọ́dọ̀ ṣe ètò láàárín ara wa. Ìyẹn ní ìjọba Ọ̀túnba Bọ́lájí Amúsàn ni wọ́n gbà lérò.
Tí ó ṣẹlẹ̀ rí nínú ẹgbẹ́ òṣèré orí ìtàgé, òun ni àwọn ẹgbẹ́ yìí, táwọn olóyè ẹgbẹ́ wa tí wọ́n gbé kalẹ̀ yìí. Ah, ó yà mí lẹ́nu o, ó ṣe mí láyà kì í. Ọlọ́run ó dẹ̀ fún wọn ṣe, Ọlọ́run á dúró tì wọ́n, wọn à ní kú mọ́ mi lójú o. Ọlọ́run ò ní jẹ́ kán ṣàìsàn.
Wọn à ní rí láburú, láburú ò ní ṣẹlẹ̀ sí kankan nù wọn. Ọlọ́run ó máa kún wọn lọ́wọ́. President wa, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ó kódà tí ẹ̀ mọ tí mo tún lè sọ mọ́ ju pé kí n máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀, kí n sọ kó káre, ó kú ọgbọ́n, ó kú làákàyè. Òun nìkan dẹ̀ kọ́ ní ń dá ṣe. Ẹ mọ̀ pé ilé ò lè dúró báyìí láì bá ní pillar. Àwọn pillar ẹ̀, àwọn ọmọ, àwọn tí wọ́n jọ jẹ́ olóyè ẹgbẹ́, ó yẹ ká jù wọ́n lọ́gọ̀ ẹnu. Iṣẹ́ làwọn náà ṣe. Ọlọ́run á máa dúró tì wọ́n lágbára Ọlọ́run.
TAMPAN. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó jẹ́ kí wà ní àpèjọ ẹ̀ní yìí. Láti kékeré mo ti máa ń wo àwọn bàbá mi Adẹ́kọ̀ọ́kọ̀, àwọn bàbá mi Fọ́wọ́kọ̀ tí mo ti mọ̀ wọ́n, àwọn màmá rẹ̀ ló àti gbogbo bàbá tó wá jókòó yìí. Inú mi dùn láti wà láàárín wọn lénìí. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, nǹkan tí ẹ dá sílẹ̀ kò ní bàjẹ́. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, ó máa gbèrú sí i. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, gbogbo ìgbìyànjú mi bó ṣe òun kí n ran ẹgbẹ́ yìí lọ́wọ́, Ọlọ́run á jẹ́ kí n lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Ẹgbẹ́ tí ẹ dálẹ̀, èmi ò kì í ṣe olóṣèlú, ṣùgbọ́n pẹ̀lú àṣẹ Ọlọ́run bí ó ṣe ní bàjẹ́, gbogbo nǹkan tọ́lọ́run fún pátá ni màá fi dá sí. Mi ò mọ̀ pé nǹkan tó tó báyìí ni, ṣùgbọ́n lẹ́yìn tí mo wá bí, mo kàn ní kí n débi, mo mọ̀ pé máa rí àwọn bàbá tí mo ti fẹ́ rí tẹ́lẹ̀ àtàwọn màmá, mo kàn torí ẹ̀ wá. Inú mi dùn. Ní ìdúró mi, màá fún ẹgbẹ́ TAMPAN 250,000. Mo dẹ̀ ṣèlérí pé every three three months ni olú iléeṣẹ́ mi máa dá sí ọ̀rọ̀ yìí. Àrẹ̀mú Ṣèníyàn Venture Nigeria Limited la máa dá sí nǹkan tẹ́ ń ṣe pẹ̀lú àṣẹ Ọlọ́run, kọ́lọ́run kó ràn wá lọ́wọ́.
Thank you so much.
Thank you very much. Honorable Babatunde Aremu, thank you very much. Ẹ ṣé, ẹ bá mi fún ọ látẹ̀wọ́ o. Ẹ bá mi fún ọ látẹ̀wọ́ o. Should kindly step forward to join Mr. President to honor Alhaji Lamex. Ó yá o, ẹ bá mi fún ọ látẹ̀wọ́ o.
Good evening, ladies and gentlemen. On behalf of Alhaji Larry Akande Razak Mohammed, popularly known as Lamex, I'm here to assure you foundation welfare, especially when the global president had even analyzed the function and the purpose of that welfare. I believe and I'm assuring you that he's going to give you a full support, not only moral support, but huge financial support. And I will advise our global president to visit Alhaji Larry in the next few days for the bounty donation. Thank you very much.
Bàbá ìlọ, for the record, I know very, very closely Alhaji Larry Muhammad Akande Lamex is a man of his words. I spoke with him yesterday. He said, "Mo wà l'Abuja, but tí n bá lè wá, màá wá."
Ṣùgbọ́n ṣé bí n tẹ́ fẹ́ ṣe gbówó lẹ fẹ́? Àbí kí n wá kí n má mọ̀ wá ní owó la fẹ́? Don't worry. So mi ì fẹ́ sọ pé bẹ́ẹ̀ ni màá sùn. Mi ì fẹ́ sọ pé bẹ́ẹ̀ ni màá sùn. Màá rí wọn. Go and source for fund. Congratulations, Rose Medical. Congratulations, the committee. Thank you for making us proud. God bless you. Mo fẹ́ sáré pé ẹnìkan tí ó sì inú agenda wa kó tó pe ẹni tó wà represent the last person. Bàbá yìí, kò sí nǹkan tí wọ́n ṣe ń TAMPAN láyé tí ò ní dá sí. Kò dẹ̀ sí inú ẹ̀ta fẹ́ fún l'award lẹ́nu. Kì í ṣe pé kò deserve ká fi ṣe patron. Ẹrù ti pọ̀ jù lọ́rùn ẹ̀. Àti local, àti unit, àti state, àti national. This man single-handedly donated a duplex for TAMPAN Lagos State chapter office. Kí la fẹ́ fún ọkùnrin? Kí la fẹ́ ṣe fún un? Ṣé mi tí mi ò tí ì dàlẹ́ tèmi kọ́ ni màá fún yàn lé? Kò wá síbi tó ti rí ẹgbẹ́ wa. Bí bàtà ẹgbẹ́ ṣe ló ń sin màálù ni. Ìjọ ní date yín náà ní 15, ẹgbẹ́ màálù kan. Ìjọ ní ẹgbẹ́ kíní kan náà on the 14 ẹgbẹ́. Ó tún bá débi wípé àwọn kan ó tún ta fóòmù rẹpẹtẹ o. Àtúní tọ́mọ bá fẹ́ wọlé school tí ó wà á kó fóòmù lọ́dọ̀ mi o. Distinguished ladies and gentlemen, permit me to invite to this side of the stage Alhaji Akeem Oyeyemi. Last week tí àwọn elders ṣe program Lagos State, gbogbo tí n bá sọ Ọlọ́run pé irọ́ irọ́ kankan ò síbẹ̀. I am saying it the way it is. Doctor, last week táwọn Lagos State elders tán ṣe program, wọ́n support wọn both in cash and in kind. Nígbà tí mo wá lọ, àwọn ní, "President, ẹ bá mi send account number yẹn o." Ṣé mo ti send ẹ̀ sà?
You refuse to send.
Ojú ló ń tì mí. Kì í ṣe pé mi ò nídìí owó, ojú ló ń tì mí. Mo ò dẹ̀ ń fọ̀ sí wọn. Ó kọ́lé ẹ̀ fúnra rẹ̀ tán. Ó ní mo fún TAMPAN Lagos State, ẹ máa lò ó. Wọ́n fẹ́ fún national, Lagos State ló block rẹ̀. Ṣùgbọ́n mo ní mi ò bínú. Thank you, sir. N tá a lè ṣe lónìí, ó ju ká gbé award fún yín lọ. N tá a lè ṣe ni ká fi ojú olóore hàn. We appreciate you, sir. We appreciate you, sir. We appreciate you, sir. During our last election, faction méjì ló contest. A pè faction one, faction one, ẹ̀yin gbogbo yín lọ́mọ mi o. Faction one, 500 mo ní rè. Faction two, 500 mo ní rè. Ẹ̀ ń bá wa wọlé nù yín, n tí màá ṣe rè. The next few days, wọ́n tún máa ṣe Mushin, kí ló ṣe? Mushin Amiyemi Day in honour of this great man. Ó tún máa náwó o. Bó ṣe ń ná lójoojúmọ́ nìyẹn, owó náà dẹ̀ ní tán lágbára Ọlọ́run. On behalf of the leadership of TAMPAN, on behalf of the chairman board of trustees, Alhaji Ọ̀túnba Adébáyọ̀ Salami, ọ̀nbọ̀n náà, ìhòòhò Adébí. Kí ni Lagos State government ń ṣe lẹ́nu ẹ̀ ló fa gbogbo? If not, we thank you. God bless you, sir. Thank you, sir.
I must respond.
Wọ́n tó fi bọ́ọ̀sì sí. Ṣé ń gbé fún ọ ni?
Sọlá aláàbò kárí. So ẹ jọ ẹ tí n bá sọ gbólóhùn kàtà méjì, a jẹ́ pé mi ò mú orí ni. Torí àwọn màmá màmá mi, àwọn bàbá, àwọn náà jókòó yìí. So tí má dẹ̀ ti a dẹ̀ mọ̀ pé ẹgbẹ́ yìí, ẹgbẹ́ tó dúró ni láti kékeré. So tá a bá ń wo ẹ màmá mi yẹn, àṣà nìyẹn, bàbá wa ojoojúmọ́, ìyá àwẹ̀rọ, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Adébáyọ̀ Salami.
Ṣe nǹkan
Ó máa ń ṣẹ̀mí gbogbo ìgbà. Bí mo dẹ̀ ṣe ń sọ̀rọ̀ náà, bẹ́ẹ̀ ni bàbá wa Adébáyọ̀ tí wọ́n wọlé, bàbá wa ni tí wọ́n tọ́jú àwa ní Èbúté Mẹ́ta nígbà tá a wà báyìí báyìí báyìí. So Ọlọ́run ò ní fẹ́mi kúkúrú jẹ yín yà o, kò ní fi jẹ gbogbo wa ń yà. Ẹ kú àbọ̀, ẹ kú rìn sà. Global president, nothing can be done without money. Ìwọ́jú ń tì mí torí pé mi ò lówó lọ́wọ́ dáadáa. Màá fi máa ní kí iná fi reduce because eléyìí bí ògo ẹgbẹ́ bó ṣe ń lọ sókè làwa náà ń ka pépà díẹ̀díẹ̀, kò dẹ̀ ní bàjẹ́ lórí tiẹ̀. So ẹ jọ, ẹ máa tẹ ẹ ṣéyìí díẹ̀díẹ̀ yẹn, kébì náà tiẹ̀ máa mú kójọ sínú kóló látẹ̀kọ́ síbí. Owó kọ́ ló matter, ọ̀nà wa ò dáa, gbogbo nǹkan ni, ṣùgbọ́n ìfẹ́ tán ní sí wa náà fi máa ń wá, náà fi máa ń pè wá. Sójú òní tì yẹn. Ẹ̀yọ́ tó tẹ́ tí bàbá bá ti sọ̀rọ̀ bẹ́ẹ̀, ẹ má máa sọ pé à Ọlọ́run á máa bùkún wa, torí gbogbo ẹ̀ náà, nothing can be done without money. Ṣe foríjì mẹ́rin bàbá wa ní ẹgbẹ́. Health is wealth. So ẹ máa ń ṣe nígbàkúgbà nínú eré amóhùnmáwòrán tá a máa ń rí. Tí ò bá sí àlàáfíà, so ẹ̀mí yẹpẹrẹ ni. So Ọlọ́run ní ṣe dẹ́nu wa légbodò. It was 5 solid years ago ni mo ronú pé ó yẹ ká ní Àmìyẹmí cooperative padà gbé jáde through Alhaji, late Alhaji Adisa. So àwọn tó bá jẹ́ member of TAMPAN Lagos State, ọ̀pọ̀lọpọ̀ jàǹfààní díẹ̀ díẹ̀ díẹ̀, ṣùgbọ́n ẹ lè mọ̀ yìí pé gbogbo nǹkan láyè bẹ́ẹ̀, kẹ́ lọ Ìbàdàn, kẹ́ lọ sí range, kí lẹ máa ń pè tí ná? Location, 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 location ni. But Ọlọ́run á máa kún un lọ́wọ́. A gbé Àmìyẹmí cooperative yẹn sílẹ̀ fún àǹfààní ẹgbẹ́ TAMPAN ní 5 years ago, 2018. So when I had it, so nígbà tí mo tún wá rí eléyìí náà pé health, kò ní rẹ̀ yín o, kò ní rẹ̀ yín, ẹgbẹ́ ìyá adé kò ní wọ̀ o, because bá a ṣe ń rí activities yín, inú wa ń dùn ni. So ó máa dèrè fún dèrè. So lórí health wise yìí, àbí everyday wà lẹ́nà àbí November 5, èmi náà, I will single-handedly send something to the board of trustee on this thing to support the committee. I will. So tó tẹ bá sọ pé iye báyìí báyìí báyìí, the different account numbers náà máa pè yín fún tẹlifóònù ẹ̀ tí ẹ̀ lè enjoy tẹlifóònù. Agbọ́pẹ́ lọ ṣe kíní kan lánàá, but I won't announce. I will send underground to those committees. Thank you very much. And I'm welcoming our daddy too, Adébáyọ̀ Sàlámì, bàbá tí wàá lè tó lẹ́tà yìí, alọ́dẹ̀ tó wa, ọjọ́ wa dalẹ̀, ọjọ́ wa dalẹ̀. Thank you very much.
Mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nínú orin tó lé kọjá. Ẹni Ọlọ́run fẹ́ lọ́mọ èèyàn fẹ́. Ẹ máa yọ́nú sí mi. Àgbàtọ̀mọdé, ẹ máa yọ́nú sí mi o. Ọkùnrin tóbìnrin, ẹ yọ́nú sí mi. Ẹni bá yọ́nú sí mi.
Thank you very much. The president of TAMPAN, the deputy, the vice president of TAMPAN, the EXCOs, the chairman of the BOT, members of the BOT. My boss, Otunba Tobi Abiola, sent his greetings to all of you, and he has also extended his profound gratitude To all of you for counting him worthy as one of the patrons of TAMPAN. So I bring good tidings to all of you. We are so proud of what you do. We are so proud of the talent you harness to bring value to humanity and to entertain all of us. It is our prayer that the vision, mission, and goals of TAMPAN and its foundation will be achieved today and always by God's grace. I will also add that ní agbára Ọlọ́run, gbogbo members TAMPAN lápapọ̀, Ọlọ́run máa fún wa ní ẹ̀mí gígùn o. Olúwa dẹ̀ máa fún wa ní ara ire láti lò gbà. Thank you very much.
I call him Father before Father, the chairman, Board of Trustees of the Lafarge Theatre Art and Motion Pictures Practitioners Association of Nigeria, Ọ̀túnba Alhaji Adebayo Salami. Àwọn kọ̀ọ̀kan ti support wa before today. Mr. Idris Ọlọ́run níbẹ̀ tí ó jẹ́ guest speaker wa. Apart from being the guest speaker, nǹkan méjì ni wọ́n sọ. Wọ́n láwọn máa ṣe special meeting pẹ̀lú àwọn insurance company wa láti wo ọ̀nà náà tó lè gbà ràn wá lọ́wọ́. Wọ́n wá fún wa ní ₦1 million láti support nǹkan tá a ṣe. So he's not here today, but we appreciate him. Alhaji Musiliu Akínsànyà, MC Olúọmọ, he supported us generously. We thank him as well. Àti àwọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀. So we want to assure you once again that your labour shall not go in vain. We make you proud by the special grace of God. Thank you for being there for us. God bless you.
Thank you very
Kilarigbo Live TV.